Aláròye máa wí o.
Ó ti ṣẹlẹ̀, Wọlé Sọ̀yìnkà sọ̀kò ọ̀rọ̀ burúkú sí Tinubu àti ọmọ rẹ̀ Ṣèyí. Ọ̀jọ̀gbọ́n ilé wa ní Wọlé Sọ̀yìnkà ti bẹnu àtẹ́ lu ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ká fi ẹ̀tẹ̀ sílẹ̀ ká máa pa làpálàpá tí ó ń hù káàkiri. Bàbá àgbàlagbà yìí ní ìwà àpà àti kárími ní ààrẹ orílẹ̀-èdè yìí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń hù nígbà tó fẹ́ẹ́ ti àti ilẹ̀ yìí kó àwọn ọmọ ogun lọ sí orílẹ̀-èdè Benin Republic kí wọ́n lè bá wọn lé ogun àwọn adìtẹ̀gbàjọba lọ. Sọ̀yìnkà ní àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ọmọ ààrẹ ìyẹn Ṣèyí Tinubu nìkan ń kó kiri tí wọ́n ń sọ tó láti dáàbò bo odidi ìlú kan, dípò kí ó sì kó àwọn tó ń ṣọ́ ọmọ rẹ̀ lọ síbi tó ti fẹ́ẹ́ ṣe ojúure. Ìwọ̀nba àwọn èyí tó ń ṣàǹfààní fún gbogbo ọmọ orílẹ̀-èdè yìí ló tún kó ránṣẹ́ síbẹ̀. Níbi ètò àmì ẹ̀yẹ ibùdó Wọlé Sọ̀yìnkà tó ń rí sí iṣẹ́ ìwádìí ìkọ̀ròyìn ní ọkùnrin ọ̀mọ̀wé yìí ti sọ̀rọ̀ náà nílùú Èkó lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ kẹsàn-án oṣù kejìlá ọdún yìí. Ó ní ìgbà kan ti wà rí tóun rí àwọn ọmọ ogun tí wọ́n ń pọ̀ bíbá lẹ́yìn ọmọ ààrẹ wa ní òtẹ́ẹ̀lì kan lágbègbè Ìkòyí. Sọ̀yìnkà ni mò ń jáde kúrò nínú òtẹ́ẹ̀lì mi ni, àfi bí mo ṣe rí nǹkan ọ̀hún bíi ibi táwọn onífíìmù ti ń ya sinimá lọ́wọ́. Mo wò yíká, àfi bíi ìgbà tí àwọn bàtálíọ̀nù sójà kan gba gbogbo ilẹ̀ òtẹ́ẹ̀lì náà kan. Àwọn ọmọ ogun tí wọ́n tó 15 tàbí jù bẹ́ẹ̀ lọ tí wọ́n dira débìí wípé èèyàn kò lè rí ojú tàbí ẹ̀yìn wọn mọ́, tí gbogbo èròjà ogun sì pé sí wọn lára, sì lè mú kí wọ́n gbàjọba orílẹ̀-èdè kékeré kan tó wà nítòsí wa bíi ti Benin ni mo rí pẹ̀lú rẹ̀. Sọ̀yìnkà ní òun wáá pe iléeṣẹ́ olùdámọ̀ràn lórí ètò ààbò lórílẹ̀-èdè yìí láti wádìí bóyá wọ́n mọ̀ nípa àwọn ọmọ ogun tóun rí yẹn, bóyá ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Mo ṣàlàyé fún wọn pé mo ṣẹ̀ṣẹ̀ rí nǹkan tó dà bíi wípé ojú mi ń tàn mí jẹ ni. Mo ní ṣé nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi ní báyìí ni pé ọmọ olórí orílẹ̀-èdè yìí ló ń kiri pẹ̀lú àwọn ọmọ ogun tí wọ́n pọ̀ rẹpẹtẹ báyìí nítorí ààbò tirẹ̀ nìkan. Ó sọ̀rọ̀ síwájú sí i pé ìgbà tóun pe iléeṣẹ́ tó ń gba orílẹ̀-èdè yìí nímọ̀ràn lòun tó mọ̀ pé bí wọ́n ṣe ń ṣe fún ọmọ ààrẹ nìyẹn lóòótọ́. Nítorí rẹ̀ ló sì ṣe ta sí Tinubu pé nígbà tó jẹ́ odidi àwọn ọmọ ogun tó lè gbàjọba lọ́wọ́ orílẹ̀-èdè kan lọmọ tiẹ̀ ń kó kiri ayé, kò sí ohun tó burú níbẹ̀ tó bá rán Ṣèyí àtàwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò rẹ̀ lọ láti bomi paná wàhálà tó ń ṣẹlẹ̀ ní Benin. Kò tiẹ̀ yẹ kí Tinubu tún rán àwọn ọmọ ogun òfurufú àtàwọn sójà lọ síbi tó rán wọn yẹn. Kò bá ti pe ọmọ rẹ̀ yẹn pé Ṣèyí ò lọ́ọ́ yanjú àwọn èèyàn rádaràda yẹn, ó ṣáà ní àwọn ọmọ ogun tí wọ́n ń tẹ̀lé àṣẹ rẹ̀ lábẹ́. Sọ̀yìnkà tún kìlọ̀ fáwọn adarí pé kí wọ́n yéé fọlá jiyọ̀. Ó ní lóòótọ́ àwọn náà lè ní mọ̀lẹ́bí tiwọn, ṣùgbọ́n kò yẹ kí wọ́n ṣi àǹfààní yẹn lò, kò sì yẹ kí wọ́n máa lò ó láti fi ẹ̀tọ́ aráàlú dù wọ́n. Ó yẹ káwọn ọmọ mọ ààyè wọn. Wọn kì í ṣe ọba tàbí alágbára ìlú kan, bẹ́ẹ̀ ni wọn kì í ṣe olórí orílẹ̀-èdè. Ètò ààbò orílẹ̀-èdè kan kò ní ṣàì forí fa nígbà tá a bá ti ń rí irú àwọn ẹ̀ṣọ́ aláàbò tó pọ̀ tó bẹ́ẹ̀ tí wọ́n ń ṣọ́ ọ̀dọ́mọkùnrin kan ṣoṣo. Tẹ́ ò bá gbàgbé, ohun tó bí ọ̀rọ̀ tí Sọ̀yìnkà sọ yìí ní àṣẹ tí ààrẹ Tinubu gbà lọ́wọ́ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin láti lè jẹ́ kí àwọn ọmọ ogun Nàìjíríà kọjá lọ sí orílẹ̀-èdè Benin Republic níbi tí ó ti kù díẹ̀ kí ìdìtẹ̀gbàjọba wáyé lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ keje oṣù kejìlá ọdún yìí, kí wọ́n lè lọ́ọ́ yanjú gbogbo ohun tó ń rùn nílẹ̀ kí ohun gbogbo sì padà bọ̀ sípò tó wà tẹ́lẹ̀ lórílẹ̀-èdè ọ̀hún. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.